Nígbà kan a ti sọ̀rọ̀ ń pa ẹ̀, àmọ́ mo fẹ́ ká tó wá sẹ́yìn díẹ̀ fún àwọn tó ń wo ètò yìí fún ìgbà àkọ́kọ́ lórí àwọn àrùn tó lè máa bá àwọn ọmọdé wọ̀jàkadì.
A kí yín ẹ̀yin olùwòran wa ní ilé. A ti sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ní ọdún tó kọjá. A sọ pa tí ìjọba ń kó. A sọ àwọn nǹkan tí ó lè máa mú ẹ̀kọ́ lọ gẹ́rẹ́gẹ́ látara pé kò sí chair, olùkọ́ ò mọ̀wé tó tó, àwọn nǹkan tá a need nínú laboratory kò sí ńbẹ̀, library ò sí. A jẹ́ pé gbogbo àwọn eléyìí a lè ṣàtúnṣe lórí ẹ̀. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lónìí lénìí kì í ṣe àrùn, wọn kì í ṣe àrùn, ìpèníjà ni wọ́n.
Ìpèníjà ọ̀dà, ẹ má bínú o, ẹ má bínú.
Àwọn yẹn ń ṣe àwọn nǹkan tá à ń sọ yóò kì í ṣe àrùn, àwọn challenges kan ni tá a lè ní lóyìnbó tá a lè pè ní disorder. Kì í ṣe àrùn tí ọmọ lè máa ṣe bíi gọ́ingọ́in àbí kó máa ṣe bí ẹni tó ní àgànà àbí ẹni tí orí ẹ̀ ò pé àbí ẹni tó orí ẹ̀ dàrú rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ní nǹkan tá à ń sọ yìí náà máa ń di èèyàn pàtàkì lọ́jọ́ ọ̀la. Ká tó bọ́ sí kí ló lè fa àwọn kìíní àbírú àpẹẹrẹ wo la máa rí, ẹ jẹ́ n kọ́kọ́ sọ fáwọn ará ilé pé a ní àwọn èèyàn ńláńlá lágbàńlá ayé tírú àwọn kìíní ń ṣe tó dẹ̀ padà jẹ́ èèyàn gidi. Nínú wọn ni àwọn Graham Bell, àwọn Thomas Jefferson, àwọn tó ṣe tẹlifóònù, gbogbo àwọn tá à ń rí wọ́n ní àwọn àrùn yìí rí. Kódà wọ́n jẹ́ ká mọ̀ pé Bill Gates tó lówó jù láyé ti ní irú àrùn yìí rí, ó dẹ̀ overcome ẹ̀ nítorí pé àwọn ìlú wọn, wọ́n ti ní ètò sílẹ̀, àwọn òbí ẹ̀ wọ́n tètè mọ̀.
Sylvester Stallone náà, actor.
Bẹ́ẹ̀ ni, ó nírú ẹ̀, àti ẹni tí ó mọ mọ́tò racing car wà láwa Oswald, àwọn náà irú Oswald tá à ń sọ̀rọ̀ yìí, òun náà nírú àrùn yìí, ó nírú ìpèníjà yìí, but ó overcome ẹ̀ later. So gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí kì í ṣe àrùn tó máa ń dàyàn dùbúlẹ̀. Àwọn ọmọ tó bá ní náà máa lè rorí, ṣùgbọ́n àwọn nǹkan kan ni ò ní sí fún wọn ní ọ̀nà ìlànà tìwé tá a fi máa sọ pé wọ́n nírú ìpèníjà yìí. Ṣé wàá rí ìpèníjà tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kì í ṣe nǹkan tí èmi àbẹ́yìn àbáwọn òbí nílé kọ́kàn lè sọ yìí pé àtorí pé mo ti rí nǹkan tí Mr. Owólabí sọ, àdé ọmọ mi nírú nǹkan báyìí, wọ́n ń dédé ń sọ bẹ́ẹ̀. Ká tó lè sọ pé ọmọ ní àwọn nǹkan tá a máa kàjọ létà nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí, ẹ máa kọ́kọ́ pe àwọn èèyàn tó mọ̀ nípa ẹ̀. Ẹ ní dédé sọ pé ọmọdé nǹkan tó kà sílẹ̀ yìí, ọmọ mi ó wà nínú nǹkan tó ń ṣe, torí èdí èyí ó ti ní nǹkan tá a sọ, kì í ṣe bẹ́ẹ̀ rárá.
Ẹ mọ̀ tí mo fẹ́ ká ṣe, nítorí pé ẹlòmíì tó ń wò wá fún ìgbà àkọ́kọ́ á ti sọnù bá a ti ń sọ̀rọ̀ yìí, á ti sọnù pé kò ní yẹ pa kí ni tí wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀, pé ẹ jẹ́ ká kọ́kọ́ mu nípele ìpele àwọn nǹkan tá a mẹ́nubà tó jẹ́ ìpèníjà yìí. Irú àwọn ìpèníjà wo lọmọdé lè máa rí tá à ń pè ní bóyá disorder?
Àkọ́kọ́ nínú èyí tá a máa mẹ́nubà ní èyí tó ń pè ní dyslexia. Tọmọ kékeré bá ní dyslexia, òun náà máa sọ pé ó wà dyslexic.
Báwo nìyẹn ṣe?
Eléyìí tá à ń pè ní dyslexia yẹn, ọmọ ò ní lè máa kàwé ní àsìkò tí ó yẹ kó ti máa karúwé yẹn. Àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n ti ń ka ABC, òun ò ní lè kà á, kò ní lè pè é. Tó bá gbé sílẹ̀ fún, kò ní lè kà á. Tó bá ń kà á, kò ní yé òun gangan àbí kò ní yé àwọn tí ó ń kà á fún. Ọmọ tó bá nírú eléyìí, nígbà tó bá wá ń dàgbà, àwọn bá ṣe ń pe ọ̀rọ̀ kò ní máa yé. Bíi kí ká ṣe àpẹẹrẹ pé wọ́n fẹ́ sọ fún wa pé cat, cat, ọmọ yẹn á rí ní mọ́ṣe kọ́, ṣùgbọ́n kò ní lè pé torí pé kò mọ ọ̀rọ̀ tí lẹ́tà kọ̀ọ̀kan jẹ́. Kọ́kọ́ jù bẹ́ẹ̀ lọ kò ní mọ̀, nítorí pé ẹ̀yà ọpọlọ ẹ̀ tó máa ń tọ́jú bá ṣe ń pe ọ̀rọ̀ kọ̀ọ̀kan kò ṣètọ́jú ọ̀rọ̀ yẹn. Ẹ̀yà ọpọlọ yẹn ò ní agbára láti tọ́jú ọ̀rọ̀ yẹn, so that nígbà tó ọmọ yẹn bá máa nídìí tó bá máa nídìí ọ̀rọ̀ yẹn, ẹ̀yà ọpọlọ yẹn ò ní lè pé jáde fún ọmọ yẹn.
ọ̀rọ̀ yẹn,
Ọmọ yẹn á máa rí nínú ìwé, ṣùgbọ́n kò ní lè kà á.
A kò dẹ̀ máa rò pé ó dé kíní yóò dẹ̀ kó òun mọ̀.
Ó yẹ kí mọ̀ bọ̀, kò ní mọ̀. Tó bá rí irú cat nílẹ̀, kò ní lè pé. Tó bá rí irú Jídé, Jide, àbí ká spell ẹ̀ ní Yorùbá pé Geda, á rí lẹ́tà yẹn, ṣùgbọ́n ohun lẹ́tà yẹn tá a mọ̀ sí phonemes kò ní lè pé.
Kò ní lè pè, kò ní ní kò ọpọlọ ẹ̀ ò tọ́jú ẹ̀ síbi kankan, torí pé gbogbo àwọn nǹkan tẹ́rí tá à ń pè yẹn náà bíi a, a ò kì í ṣe a nínú ọ̀rọ̀, a lórúkọ ẹ̀ nínú lẹ́tà, ṣùgbọ́n wọ́n ṣe ń pè ní ha, b, bọ̀. Tí ó bá dìgbà tọmọ yẹn bá máa ka nǹkan yẹn, kò ní lè pè ọ̀rọ̀ yẹn. Á rí pé cat ni, ṣùgbọ́n kò mọ nǹkan tí ha máa ń jẹ́ tó fi máa ń di ọ̀rọ̀ pọ̀ mọ́ àwọn nǹkan tó kù. Àbí c pàápàá, ṣe wọ́n pé c nísìn k ló máa dún, ẹ̀ òun ló la fi ń pè ní cat, kò ní lè mọ̀ pé c k ló máa dún. Tá bá wá ní ọmọ tí ó nírú ìpèníjà báyìí, tó bá rí c a t, òun ni spelling, ṣùgbọ́n pípe cat ní cat, torí c yẹn máa dún ní k, a yẹn máa dún ní a, t yẹn máa dún ní ta. Ọmọ yẹn ò ní lè pa àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ mọ́ra wọn, kò ní lè pè é. Nígbà tí ò bá wá lè pè é, á jẹ́ pé kò ní lè kà á. Tí ò bá wá lè kà á, á jẹ́ pé nígbà míì náà tọmọ yẹn bá ní èrò ẹ̀ tó rò tó fẹ́ kọ sílẹ̀, kò ní lè kọ èrò ẹ̀ sílẹ̀. Tí ọmọ bẹ́ẹ̀ bá wá dénú yàrá àdánwò tó fẹ́ ṣèdánwò, kò ní lè kọ nǹkan sílẹ̀, torí gbogbo nǹkan tó kọ sílẹ̀ yẹn kò ní nítumọ̀ nínú ọpọlọ ẹ̀. Tí ò bá wá nítumọ̀, kí ló fẹ́ kọ sílẹ̀?